Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube bẹ́ẹ̀ bá.
Eléyìí tó tún ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta yìí, ó tún jẹ́ ìyàlẹ́nu fún gbogbo ènìyàn. Ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó. Ọkùnrin kan mọ̀ ní, kí lorúkọ rẹ̀? Ta lọkùnrin ọ̀hún? Kí ló ṣe gan-an? Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lórí ìkànnì yìí, Otasansan TV lórí YouTube. Èyàn sáà má gbàgbé láti máa like àwọn fídíò wa, kẹ́ẹ̀dẹ̀ máa bá ní subscribe sórí ìkànnì yìí. Bákan náà, kẹ́ máa bá ní share rẹ̀ kó lè máa rìn káàkiri àgbáńlá ayé. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá níkànnì Otasansan TV lórí YouTube. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, ojú tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún ní ká mú wá fún yín, èyí tó tún lágbára ni o. Pẹ̀lú bí a ṣe ń pariwo ń gbogbo ìgbà tá à ń ké wípé ká dẹ́kun àbàjẹ́, káyé burúkú ṣe, káyé pọmọ ènìyàn sọ̀rọ̀, káyé pọmọ ènìyàn lẹ́kúnjayé, ká dẹ́kun nípa ètùtù ọlà, káyé fẹ̀jẹ̀ èèyàn ṣètùtù ọlà. Síbẹ̀ àwọn èèyàn mọ̀ sí mi, àwọn èèyàn dákẹ́. Ojoojúmọ́ ni wọ́n á peléke sí i. Àlàbọ̀rùn ti wá dẹ̀wù. Kí ló dé? Torí ọlá, torí ọlà, torí àtijẹ, torí àtijẹ́ èèyàn, àwa ń pọmọ làkejì jayé. Ha, apẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ àfi ń ṣètùtù ọlà nítorí ká lè jẹ́ èèyàn. Kí ló dé? Eléyìí tó lágbára ọ̀, torí pé bí ṣe wá ń ṣẹlẹ̀ yìí tó, àwọn téèyàn ò lè fura sí, téèyàn ò lè ronú kàn páwọn náà ń ṣiṣẹ́ ibi yìí, àwọn gan la wá ń bá níbi iṣẹ́ ibi. Eléyìí tó tún ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta yìí, ó tún jẹ́ ìyàlẹ́nu fún gbogbo ènìyàn. Ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó. Ọkùnrin tẹ́ ń wo àwòrán rẹ̀ lójú wòran yẹn, tẹ́ ń wo àwòrán yẹn lójú screen yẹn, ó ní àṣírí rẹ̀ mọ̀ tú. Àṣírí ọkùnrin yìí tú lásìkò tí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń gbìyànjú láti gbé ọmọ ènìyàn kan láti fi ṣètùtù ọlà gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe. Ohun tó wá burú jù nínú ọ̀rọ̀ yìí ni wípé ọkùnrin tẹ́ ń wò lójú screen yẹn, tó burú jù ń bẹ̀ ni wípé ó jẹ́ pásítọ̀, olùṣọ́ àgùntàn ni nínú ilé ìjọsìn kan. Olùṣọ́ àgùntàn nínú ilé ìjọsìn kan nínú ọkùnrin tẹ́ ń wò yẹn. Kódà níbi tíṣẹ́ ìwádìí tó fi hàn dé, a gbọ́ wípé senior pastor ó ní ọkùnrin yìí nínú ilé ìjọsìn kan, ìyẹn ní Celestial Church of Christ tó wà ní Ìbẹ̀rẹ̀kòdó nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Senior pastor lọkùnrin yìí, ó lágbára o. Yóò máa ṣe bí èèyàn gidi lọ́sàn-án gangan lójúmọmọ, ṣùgbọ́n ẹni ibi, ẹni ìkà, ẹni èpè, ẹni aburú, ènìyàn burúkú òun ni tó bá dínú òkùnkùn. Alẹ́ òkùnkùn náà fi máa ń bojú, náà fi máa ń ṣiṣẹ́ ibi wọn. Ṣùgbọ́n ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhun làwọn Yorùbá máa ń sọ. Ọwọ́ ọkùnrin tá à ń sọ yìí, ọwọ́ rẹ̀ ti ségi, ọwọ́ pálábá rẹ̀ ti ségi, òkété ti bọ́rù mọ́ lọ́wọ́, òkété rẹ̀ ti bọ́rù. Àṣírí ti tú, ó ti fi hàn wípé ẹni bí ìlọkùnrin tí ń pera rẹ̀ táwọn èèyàn ń pè ní pásítọ̀ nínú ilé ìjọsìn, ṣùgbọ́n tó jẹ́ pé pààyàn-pààyàn, agbénisowó, agbénisètùtù ọ̀la, apọ̀mọlẹ́kúnjayé òní tó bá dínú òkun, tó bá dínú àjìn. Àṣírí ti tú o. Ṣùgbọ́n gbogbo bí ṣẹlẹ̀ náà ṣe ṣẹlẹ̀, gbogbo tó rọ̀ mọ́ ṣẹlẹ̀ náà pátá, ìwádìí ń lọ lọ́wọ́ láti mọ bó ṣe jẹ́ gan-an. Gbogbo bọ́rọ̀ náà bá ṣe wá rí, a fi tó yín létí, a jẹ́ kẹ́ ẹ gbọ́, a sì jẹ́ kẹ́ ẹ mọ̀ níkànnì Otasansan TV lórí YouTube láṣẹ Èdùmàrè. Àní jákẹ́tì yóò dì, a mọ̀ fún yín gbọ́, a mọ̀ jẹ́ kẹ́ ẹ rí gbọ́, a sì mọ̀ jẹ́ kẹ́ ẹ rí mọ̀ gbogbo bí bá ṣe ń ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run ọba Èdùmàrè, wọn ò ní fọmọ tèmi àti tẹ̀yin náà ṣètùtù ọ̀la. Àní sunkún lórí ọmọ, àní sunkún lórí aya, àní sunkún lórí ọkọ, àní sunkún lórí mọ̀lẹ́bí láṣẹ Èdùmàrè. Àṣírí àwọn amòòkùnṣìkà, àwọn tí wọ́n mọ̀ ṣe bí èèyàn lọ́sàn-án, ṣùgbọ́n tó jẹ́ pé ẹni ebi ni wọ́n lọ́gànjọ́ òru, àṣírí wọn ò ní bò, àṣírí wọn mọ̀ tú ni láṣẹ Èdùmàrè.
Eléyìí tá a tún gbọ́ la tún ní ká fi tó yín létí kẹ́yìn ará ilé kẹ́ lè mọ bí ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa níkànnì Otasansan TV lórí YouTube.